Ye. I gani ka kuli ta jibile na bule kuli bile. Ma di gani yira kuli ta jibile na bule kuli bile.
Kambase, kambase, isi abẹ ma wo ma.
Kasiri abẹ ma wo ma.
Kambase, kambase, ile o isi abẹ ma wo ma.
Kasiri abẹ ma do.
Kambase, kambase, isi abẹ ma wo ma.
Awe bẹ eri gbita o.
Kambase, kambase, ile o isi abẹ ma wo ma.
Mẹfẹ wire ma kiri de tu o, yala na mule lo, temra kiri ma ble tian bẹ ma. Mẹ wire ma kiri de su bẹ na, yala na tire lo, temra kiri ma ble tian bẹ ma. Mẹ wire ma kiri de tu o, yala na mule lo, temra kiri ma ble tian bẹ ma o. Wi mẹ trẹ de ma wu fa tu bẹ na, yala na tire lo, temra kiri ma ble tian bẹ ma bra. Mẹ wire ma kiri de tu o, yala na mule lo, trẹ du kira li tie. Wi mẹ zali de ma zu da tu bẹ na, yala na mule lo, temra kiri ma ble tian bẹ ma o. Maga tire du Florence ya lo, sọrọ ji bẹ ku fọ ti ma o. Jẹ ma kan sábì ló pọ̀lú yẹ, sọrọ ji bẹ o. Maga pẹ̀lú Philomena ya lo, sọrọ jẹ kutu ejira o. Maga tiro bí màá ní o ya lo, sọrọ jire o wẹ. Maga gbórí bí ló fẹ́ ti ya lo, jẹ sọrọ jire o wẹ. Maga kábí fìrí wúyà, sọrọ jire o. Aga fìrẹ yìí mọ́ kó bẹ̀rẹ̀ bóyá lo, lórí mi sí èrè o. Ye aga fìrẹ yìí mọ́ kó bẹ̀rẹ̀ bóyá lo, lójó bẹ̀rẹ̀ yìí sí èrè o, jìrẹ̀ tó ye wúlẹ̀ kúlẹ̀.
Kambase, kambase, isi abẹ ma wo ma.
Àwọn ẹgbẹ́ èrè gbìtà o.
Kambase, kambase, ile o isi abẹ ma wo ma.
Kásìrí àbẹ̀ máa dùn.
Kambase, kambase, isi abẹ ma wo ma.
Ọmọ kò bí ló bẹ́ẹ̀ sí ta o.
Kambase, kambase, ile o isi abẹ ma wo ma.
Kásìrí àbẹ̀ máa wo ma.
Kambase, kambase, isi abẹ ma wo ma.
Awúrú pẹ̀lú fìrò mẹ́rin yé.
Kambase, kambase, ile o isi abẹ ma wo ma.
Eji ma kobiri gbìyànjú rani mi sie dia ye. Anga fi dɛ ji ma kobiri gbìyànjú roger bẹ yi sie di o lọ́pẹ́ o bari bí ewé kéré kúrẹ́.
Lambase, lambase, ẹ ìjà bẹ́ẹ̀ máa wò má.
Kásìrí àfẹ́ mọ́ o wa.
Lambase, ame yóò bẹ́ẹ̀ ta mẹ́ra